Akérèdọ́lù tún kọ̀wé mi-ín ṣọwọ́ látọsibítù tó wá, èyí lohun tó sọ. Gómìnà Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo tún ti kọ lẹ́tà mi-ín sí àwọn aṣòfin ìpínlẹ̀ náà nínú èyí tó ti gbààyè láti sún ọjọ́ tí yóò padà wọṣẹ́ síwájú. Olórí àwọn aṣòfin ọ̀hún, Ọ̀nàrẹ́bù Ọládíjì Olamide, ló fi èyí lédè nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ sáwọn oníròyìn lọ́sàn-án ọjọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù keje ọdún 2023 tá a wà yìí. Nígbà tó ń gba lẹ́tà ọ̀hún lórúkọ àwọn aṣòfin ẹlẹgbẹ́ rẹ̀, Olamide ní ìgbésẹ̀ tí arákùnrin gbé wà ní ìbámu pẹ̀lú abala 90 190 nínú ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí wọ́n ti ṣàtúnṣe rẹ̀. Abẹnugan ọ̀hún ní Àkẹ́tì tún kọ sínú lẹ́tà ọ̀hún pé kí igbákejì òun, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédàtiwá, sì tẹ̀síwájú gẹ́gẹ́ bí adelé gómìnà títí dìgbà tóun yóò fi padà wálé. Olamide wàá gbàdúrà kí Ọlọ́run tètè dáwọ́ lé àgbà agbẹjọ́rò ọ̀hún kó sì lè padà wálé láyọ̀ àtàlàáfíà láìpẹ́ ọjọ́. Olórí àwọn aṣòfin ọ̀hún kò wáá sọ ní pàtó ọjọ́ míì tí gómìnà tún dá nínú lẹ́tà tuntun tó ṣẹ̀ṣẹ̀ kọ yìí. Gómìnà Akérèdọ́lù ti kọ́kọ́ fi lẹ́tà kan ṣọwọ́ sílé-ìgbìmọ̀ asòfin ọ̀hún lọ́jọ́ 5 oṣù kẹfà nínú èyí tó ti béèrè fún ààyè ọ̀sẹ̀ 3 láti lọ́ọ́ fi tọ́jú ara rẹ̀. Ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 6 oṣù keje yìí làwọn èèyàn ń retí pé kó padà sẹ́nu iṣẹ́ níbàámu pẹ̀lú ààyè tó gbà nígbà náà lọ́hùn-ún, ṣùgbọ́n tí kò tí ì padà sẹ́nu iṣẹ́. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn.